Àwọn tí ọ̀gá báǹkì yìí ṣe onídùúró fún wọn kó owó sá lọ ló bá bínú para ẹ̀ o. Títí di àkókò tí ikọ̀ Aláròye fi kó ìròyìn jọ, inú ọ̀fọ̀ ńlá ni gbogbo ẹbí àti ọ̀rẹ́ olóògbé Ṣọlá Ògúngbè, ẹni ọdún 41, tó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀gá báǹkì ìgbàlódé kan tí wọ́n ń pè ní SIP Microfinance Bank tó wà nílùú Ṣakí nípínlẹ̀ Ọ̀yọ́ wà báyìí. Kò sóhun méjì tí wọ́n ní ó ṣokùnfà ikú ẹ̀ bí kò ṣe bí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbàárà ṣe gba owó, tó sì jẹ́ pé òun ló ṣokùnfà bí wọ́n ṣe gba owó náà jáde tí wọn ò sì dá owó náà padà. Àwọn aláṣẹ báńkì SIP ti wá jẹ́ kó di mímọ̀ fún Ṣọlá pé ó di dandan òun, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé òun ni ọ̀gá ń bẹ̀, kó wá ọ̀nà bí owó ọ̀hún ó ṣe padà sínú akoto owó àwọn. Gẹ́gẹ́ bí ó ṣe gbìyànjú gbogbo ipá àti agbára rẹ̀ ní ojú méjèèjì láti rí i pé owó náà padà sínú akoto owó àwọn, ṣùgbọ́n kò sí ọ̀nà mìíràn fún gbogbo ìgbìyànjú rẹ̀ ló já sí pàbó, tó sì jẹ́ pé ó wò pé ikú ó yá ju ẹ̀sín lọ, òun ló mú kí arákùnrin yìí kúkú pinnu.